Nígbà tọ́básanjọ́ ní Peter Obi ló ṣúọ̀ jù fúnpọ̀ ààrẹ Nàìjíríà, àwọn OPC ní ọ̀bọ ń gbọ́bọ̀ gànpẹ́ ni. Nínú àwọn olóṣèlú ilẹ̀ yìí, bóyá àwọn tí wọ́n sì ń ṣòṣèlú lọ́wọ́ àbí tí wọ́n ti fẹ̀yìntì, kò sẹ́ni tó kọ lẹ́tà tó ààrẹ àná, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Ọbásanjọ́ lọ̀gá ọ̀tá tó bá débi ká kọ lẹ́tà séèyàn nínú òṣèlú Nàìjíríà. Nígbà tó sì tún gbéṣẹ́ rẹ̀ dé lọ́jọ́ àkọ́kọ́ nínú ọdún 2023 yìí, àwọn ọ̀dọ́ Nàìjíríà ló kọ lẹ́tà sí. Nítorí Peter Obi, òǹdùpọ̀ ààrẹ ẹlẹ́gbẹ́ Labour ló sì ṣe kọ́. Ó ní Obi nífà rẹ̀ kún jù nínú àwọn tó ń dupò ààrẹ Nàìjíríà, òun ló dáa jù láti dìbò fún. Kò sẹ́lòmíì tó tún ṣúọ̀ fún ju Peter Obi lọ, nítorí abẹ́rẹ́ tó lókun nídìí ni kò lè sọnù, ó sì tún lálàfisùn, ó ṣe é bá wí. Nítorí náà, báwọn ọ̀dọ́ Nàìjíríà kò bá tì í lẹ́yìn, àbámọ̀ gidi ni fún wọn lọ́jọ́ iwájú tí ò pẹ́ rárá. Ọbásanjọ́ ròyìn Obi ilẹ̀kùn nínú lẹ́tà náà. Ó ní gómìnà Anambra fọ́dún 8 lòbí, àwọn mọrú itú dáadáa tó fi ìpínlẹ̀ náà pa. Ó ní tó bá jẹ́ nípa kéèyàn mọ iṣẹ́ òṣèlú, kí àkọsílẹ̀ èèyàn dáa láàrin ayé, kéèyàn lọ́gbọ́n lórí, kó tún yan igbákejì tó jẹ́ ọ̀dọ́ tó sì tún lákọsílẹ̀ rere, Ọbásanjọ́ sọ pé Peter Obi nìyẹn. Lókè ọ̀yà, ní gúúsù, abẹ́rẹ́ olókùn lòbí lọ́básanjọ́ wí. Abẹ́rẹ́ tó bá sì lókùn nídìí kì í sọnù. Bàbá ní àti pé nínú gbogbo àwọn tí wọ́n ń díje dupò yìí, bí kò tiẹ̀ sí áńgẹ́lì nínú wọn, ó ní Òbí yàtọ̀, ọ̀tọ̀ ní tiyọ̀ láàrin èròjà ọbẹ̀ ni, kò sírú kán lóde òkúta. Ọbásanjọ́ sọ pé obedience Obi kì í ṣe tilẹ̀ yìí, ó lọ́mọlúàbí èèyàn gidi ni. Ṣé ẹ wáá rí èmi ló kàn tí Tinubu wí? Ọbásanjọ́ sọ pé ìyẹn kì í ṣe ìròrí gidi. Ó ní ìròrí onímọ̀tara ẹni nìkan tí kò lè ṣe Nàìjíríà láǹfààní ni. Nítorí nǹkan ti bàjẹ́ ní Nàìjíríà ju kẹ́nìkan máa lóun ló kàn lòun ṣe fẹ́ẹ́ ṣe ààrẹ, tàbí pé torí òun ti ran àwọn èèyàn míì lọ́wọ́ ṣáájú lòun ṣe fẹ́ẹ́ ṣe tòun náà báyìí. Bàbá sọ pé àwọn ọ̀dọ́ ló kàn, Peter Obi ni kí wọ́n jẹ́ kó ṣe é. Bí wọn kò bá ti Obi lẹ́yìn bóun ṣe fọwọ́ tì í lẹ́yìn bí ìgbà ẹkẹ́ ti fọwọ́ tì í léyìí, Ọbásanjọ́ ní oníyà àwọn ọ̀dọ́ Nàìjíríà ni yóò jẹ́ ìtọ́jú o, àbámọ̀ ni yóò sì padà kẹ́yìn rẹ̀ fún wọn. Kíá lọ̀rọ̀ ọ̀hún bẹ̀rẹ̀ sí ràn bí iná ọdún ọyẹ́. Kò pẹ́ tó fi détígbọ̀ọ́ àwọn APC. Wọ́n rí bí Ọbásanjọ́ ṣe jẹjú ọ̀gá àwọn Jagaban nítorí Obi, ọmọ Ibo tó ń dupò ní Labour. Ìyẹn ní Báyọ̀ Ọ̀nànúgà tó ń darí ìkéde àwọn APC fún tìbò ọdún tó ń bọ̀ ṣe dá a padà fọ́básanjọ́, Balógun Òwu. Ó ní Ọbásanjọ́ ló ń ti Obi lẹ́yìn, inú Obi wá ń dùn. Ṣé àtìlẹ́yìn Ọbásanjọ́ wàá jẹ́ bíi owó tẹ́nìkan kì í bá bínú ni? Àbí ṣé ìyẹn ni yóò ra ìbò gbogbo Nàìjíríà fún Peter Obi? APC ní Ọbásanjọ́ tó jẹ́ bó bá tìyàn lẹ́yìn fúnpọ̀ kánsílọ̀ gan tọ̀hún kò ní í wọlé, ká má tí ì sọ tipò ààrẹ. Wọn lẹ́ni tó jẹ́ kó lè rí wọ́ọ̀dù rẹ̀ lábẹ́òkúta gan gbà fóbì. Ìyẹn ló ń ti Peter lẹ́yìn tínú rẹ̀ wá ń dùn. Wọ́n ní ẹ̀rín Òbí ń pa àwọn púpọ̀, àánú rẹ̀ ń ṣàwọn pẹ̀lú, nítorí bí ìgbà tọ́bọ ń gbé ọ̀bọ gun ọ̀pẹ èyí tọ́básanjọ́ ń ṣe fún yìí. Àtìlẹ́yìn òfegè bí igi tí kò lè gbani dúró tó jẹ́ bó bá wó luni kò lè pani ni. Nígbà tí Buhari àti Àtìkù ń dupò ààrẹ ní 2019, wọ́n lọ́básanjọ́ kọ̀yìn sí Buhari ni, ó ṣòṣùká ló gbé Àtìkù lórí. Ta ló wáá wọlé bí kò ṣe Buhari náà? Wọn lọ́básanjọ́ kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwà ọ̀dàlẹ̀ yìí. Bó ti ṣe lásìkò ìbò Abiola ní 1993 náà nìyẹn, tó gbógun ti MKO tí wọ́n jọ mumi oògùn kan náà, tó ń ṣàtìlẹ́yìn fún àtọ̀húnrìnwá kó tóó já síbi tó já sí fábíọ́lá. Bẹ́ẹ̀ ni APC tún ní Ọbásanjọ́ kò níyì bíi olóṣèlú mọ́. Wọn lórúkọ tó ní nílẹ̀ ló ń lò, orúkọ ọ̀hún sì fúyẹ́ àfi bíi bébà, paperweight ni wọ́n pè é lédè òyìnbó. Wọ́n ní tọ́básanjọ́ yìí kò tiẹ̀ tún irun kan lára àwọn, bó wù ú kó fọ̀já pọ́n Òbí sẹ́yìn, irú rẹ̀ kọ́ làwọn ń wí. Wọ́n láṣíwájú Bọ́lá Tinubu yóò gbapò ààrẹ Nàìjíríà nínú ìdìbò ọjọ́ 25 oṣù kejì ọdún yìí. Nígbà náà lójú Ọbásanjọ́ àtọmọ rẹ̀ tó ń pọ́n yóò já. Bàbá àgbà míì tó tún kí Ọbásanjọ́ lẹ́yìn láìpẹ́ yìí ni Alàgbà Ayọ̀ Adébánjọ. Bàbá ní báwọn èèyàn kò bá fi lè dìbò fóbì, bóbì kò bá fi wọlé, á jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ríre nìyẹn, ìkejì ọmọ. Bàbá Adébánjọ fèdè òyìnbó sọ̀rọ̀ náà níbi ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ìwé ìròyìn elédè òyìnbó kan pé if Nigerians vote outside Obi, we will be in trouble. Ó ní kí ni Tinubu àti Àtìkù ń díje dupò sí nígbà tọ́básanjọ́ ti lo ọdún 8 nípò ààrẹ tó ṣojú Yorùbá, tí Buhari náà fẹ́rẹ̀ parí ọdún 8 tiẹ̀ náà gẹ́gẹ́ bíi Haúsá. Ó lẹ́ni tó kàn náà ní Ibo, Peter Obi ọmọ Anambra yìí náà sì ni. Báwọn ọmọ Nàìjíríà kò bá tì í lẹ́yìn, Kí wọ́n máa retí bìlísì gidi. Èhè, ó ga, ó lágbára yéye. Ṣá, kinní kan tó dájú ni pé àwọn ọmọ Nàìjíríà kò gọ̀, ojú wọn là, wọ́n lóye lórí bíi ọmọ ilé ọba. Ìfòǹtẹ̀lù àbí ìtàbùkù olóṣèlú kan kò jẹ wọ́n, kálukú ló mọ ibi tó ń lọ. Béèyàn kò ṣẹ̀ṣẹ̀ fòǹtẹ̀ lu olóṣèlú tó yàn láàyò, àwọn tó fẹ́ tiẹ̀ yóò dìbò fún un. Bó sì ní kò sẹ́lòmí-ín tó lè ṣe ju lágbájá lọ, àwúre kì í mẹ́lẹ́wù kan. Àwọn tí kò ní í dìbò fún un kò ní í wojú rẹ̀ lẹ́ẹ̀kan péré. Alákìísà tó ń jó lóru lọ̀rọ̀ yìí, bó pẹ́ ilẹ̀ á mọ́, kálukú yóò mọ bó ṣe ń lọ gan. Ọ̀rọ̀ ṣùnùkùn wàá fojú ṣùnùkùn wò ó ni. A fẹ́ kẹ́yìn náà fi wò ó bẹ́ẹ̀, ká jọ gbé e yẹ̀wò. Nítorí ọgbọ́n ẹnìkan kò tó, ìmọ̀ ẹnìkan ò jọ bọ̀rọ̀. Ìṣíwòó, ìwòrìwòfún, ohun a bá dìjọ wò, gígùn ní í gún. Ẹ bá wa dá sí i, ká jọ kọ́gbọ́n lọ́wọ́ ara wa.